Is it not the same country tẹ́nìkan lead àwọn èèyàn tó fẹ́ lọ pàdé Boko Haram, táwọn ọmọ ológun sọ pé ibi ló yẹ káwọn fèsì náà?
Bẹ́ẹ̀ni.
Tọ́gà wọn ní kásá lọ báyìí, táwọn Boko Haram
Ọ̀rọ̀ yẹn ti ṣẹ́ Kwankwaso lẹ́yìn.
Is it a religion matter?
Ẹ máa gbọ́.
Sọ̀rọ̀ tó ṣẹlẹ̀, yeah, partly religion. Ah no, but we must not run away from the truth, partly religion.
Tí wọ́n sì tá a bá nà lára ń ro.
Bẹ́ẹ̀ni.
Ebi gbàtara ni wọ́n pariwo.
Wọ́n pariwo sókè.
Gbogbo ìgbà tí wọ́n ń pariwo, ṣèjọba wa ò gbọ́ ni?
Ìgbà tí wọ́n ń gbé pósí tí wọ́n lọ ń sin àwọn èèyàn Ní Benue State, ní Plateau.
Benue State. December 31.
Ìgbà tí wọ́n lọ sí Ondo ní Ọ̀wọ̀.
Wọ́n ń bọ̀ láti church.
Church tí wọ́n pa àwọn èèyàn nù.
Wọ́n wọnú church ní Ọ̀wọ̀.
Ẹ kó ṣẹlẹ̀ ní Kwankwaso sọ, ṣùgbọ́n ǹjẹ́ Torí bẹ́ẹ̀ lọ́jọ́ wá
Nítorí bẹ́ẹ̀.
Níbi tí wọ́n ti pass.
rí bẹ́ẹ̀ Tí àwọn ní òjò rí bẹ́ẹ̀.
Níbi tí wọ́n ti pass.
Kwankwaso náà wà náà tí òjò rí bẹ́ẹ̀. Ìwà ń ṣe pé àwọn tó kú ló ń dun ọmọ tó ń sunkún yẹn, toró ń wo àwọn tó pa àwọn tó kú tí wọ́n ń jubilate.
Tí wọ́n ń jubilate.
Tí wọ́n ń rìn lọ tán ń bọ̀ láyọ̀.
Ok, ẹ ṣe tí ó dẹ̀ sí òfin tó mú wọn.
Tó sáwọn tó
Tí ò sáwọn tó mú wọn.
I like that. Mo wá like America for one thing. Whether ẹ bẹ́ kàn sí wọn, ẹ bẹ́ kàn sí wọn, mo sọ̀rọ̀ kan fẹ́ nìkan ní ìjẹta. Wọ́n ní statistics nǹkan tí ń lọ lọ́wọ́ ní each country. Wọ́n dàbí àwọn bí o. Èlùbọ́ nǹkan kan làwọn lébi. Àwọn ní àwọn tí wọ́n ti position káàkiri different worlds. Àwọn position àwọn èèyàn wọn tán fún wọn ní data. They have the data of Nigeria, whether we want to lie or not. Just this month, 2018 or 2017 December, àwọn pè kí ẹni watch night service, àwọn tí wọ́n pa níjọ́ yẹn, they are over 175. That was the time tó sọ pé television station kan ní Nàìjíríà, ibẹ̀ mo ti rí pósí kékeré, coffin kékeré, pé ta ló wà ń bẹ̀, tí reporter ibi ni pé òun bú sẹ́kún, kò lè record mọ́. Wọ́n pa wọ́n lọ bẹ́ẹ̀. Wọ́n wọ Ọ̀wọ̀ nínú Catholic Church. There was a time tí, kí lorúkọ máa, Martin Kukah tó ní pé kí ni Azam àti ọ̀nà ayé kan tó sọ pé kí ni Catholic fi ṣe àwọn people yìí gan, tó ṣe pé ìgbà wọn pa àwọn kan ní Kogi, ẹ kúrò ń bẹ̀, come to Taraba State, tó fi sún tí white Danjuma tó pé this time around, ó yá, ẹ ṣe nǹkan báyìí.
Azam.
And the point is this: religious ta pè ní, not that pé bóyá wọn harm àwọn, not that pé bóyá wọn ṣe àwọn the Muslims, wọ́n wọ mosque láwọn ibì kan ní, is it Kebbi or Gombe State? Ṣùgbọ́n what we are saying ni pé àwọn tó wá, wọ́n ṣe é pé àwọn wá níwà yìí pé ISWAP làwọn, Islamic State for West African Province.
Province.
Wọ́n dẹ̀ declare àwọn local government kan pé this place o, this is what we are. For you to come and say, okay, we want to Islamize, ìyẹn la against it. And exactly that was the position of those people who were killing. Ìdínú táwọn kan ṣe dìde pé no, àwọn ò ní gbà. That is the more reason that America sọ pé number of Christians tó kú, wọ́n ní data ìlọ́dọ̀ o. They have the data, and with all sincerity, they have the data. Now the point is this.
I don't want to believe. I don't want to believe.
No, there are facts. No, there are facts.
They want to Islamize.
Yeah, in the power there are facts.
Àwọn kìíní nìyẹn, àwọn
There are facts. Mo ní bí.
Ṣé mọ̀ pé-
Islamic State of West Africa. Ọmọ gbọ́ ntí ìbọn sọ ni wípé ẹ lè máa fi religious program sórí platform.
Ṣé WhatsApp group?
Wọ́n dẹ̀ padà.
Tí wọ́n sọ ọlọ́pàá sí. Now, kó sí pọ́n pa ní nǹkan tó burú ju pé kò sí justice lórí àwọn tó pa farabalẹ̀.
Pípa yẹn náà burú, ṣùgbọ́n pé.
You are not getting it, Femi. Our leaders are not conscious of our society. Ẹ mọ̀ pé we are multi religious, multi ethnic ni wa, and you are coming up with a Muslim Muslim ticket.
Gbogbo ẹni tí bá ń pààyàn, kí wọ́n pa wọ́n.
Muslim Muslim ticket. Ẹ mọ̀ pé sọ̀sà kò sí tó burú náà o. Meritocracy, only one anybody ẹ̀rú àwọn I believe anybody lẹ́nu lò, but there are some people tó jẹ́ pé religious leaders, àwọn náà incite wàhálà yìí. Ẹ Muslim Muslim ticket, Christian onígbà. They went as far as United States, they went as far as other countries láti lọ incite wọn against Nigeria. So àwọn leaders náà, kí ló táwọn náà ò tó party kan wo society tàn belong sí?
Kó jẹ́ kó reflect nínú
kó jẹ́ kó reflect lórí government.
Ó ní ọ̀rọ̀ Trump tá a mẹ́nu bà lánàá. I wonder why some people should be jubilating for Trump's threats. Báwọn fẹ́ kó àwọn wà gbógun wà kankan.
Ulterior motive ni. They have ulterior motives.
No.
Is that no?
Yes.
Fulfilment aspirations will not come to pass, because there are some people who will never want Nigeria to survive. There are some people kà kíkú má jẹ sèse àfi ṣàwádà ni. Àwọn náà dey play into Trump's hand because ó wà multidimensional. We played into his hands, but notwithstanding, ṣé n gbọ́ ẹnìkan tó sọ̀rọ̀ gidi ní gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀, Kwankwaso ni.
Rabiu.
Rabiu Kwankwaso.
Ó sọ láàárọ̀ yìí.
Kwankwaso said
Ó sọ àmì lánàá.
Pé ọ̀rọ̀ àwa ní ká mójútó security wa, ọ̀ a ní ká tame àwọn religious leaders wa, àwa ní ká ensure pé a take care welfare àwọn èèyàn wa, wípé n ta ní lọ́dọ̀ Amẹ́ríkà.
Ó ní pé intelligence sharing kán dẹ̀ ràn án lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan ogun láti lè confront táwa náà bá ní will àti lè ṣe. But America jẹ́ ká realize one thing, and which I also want us to realize: there is a difference between ká ní equipment, the difference between ká ideology orí yín ó yàtọ̀, because if you have a wrong mentality and ideology, equipment yẹn Àmọ́ gbàtí Buhari débẹ̀, ọwọ́ àwọn Boko Haram, gbogbo equipment tí America kó fún wa, ọwọ́ Boko Haram gbogbo ẹ̀ bọ́ sí, ọwọ́ àwọn bandit gbogbo ẹ̀ kó sí.
Ṣẹ̀ṣẹ̀ gbé fún mi. Ẹ má sọ.
Is it not the same country tẹ́nìkan lead àwọn èèyàn tó fẹ́ lọ pàdé Boko Haram, táwọn ọmọ ológun sọ pé ibi ló yẹ káwọn fèsì náà?
Bẹ́ẹ̀ni.
Tọ́gà wọn ní kásá lọ báyìí, táwọn Boko Haram
Ọ̀rọ̀ yẹn ti ṣẹ́ Kwankwaso lẹ́yìn o, ṣùgbọ́n ẹ má sọ.
Now what
Ọ̀rọ̀ yẹn
Ó ti ṣẹ́ Kwankwaso lẹ́yìn o.
He said what is right.
Ìtọ́ ẹ kó ṣẹlẹ̀, ìtọ́ ẹ kó ìtọ́ ẹ kó ṣẹlẹ̀ ní Kwankwaso sọ, ṣùgbọ́n ǹjẹ́ Torí bẹ́ẹ̀ kí ló tí ọ̀wá
Kó ṣẹlẹ̀ ló sọ yẹn. Nítorí bẹ́ẹ̀.
Níbi tí wọ́n ti pass.
rí bẹ́ẹ̀? Àwọn ni òjò rí bẹ́ẹ̀.
Níbi tí wọ́n ti pass.
Kwankwaso náà wà náà tí òjò rí bẹ́ẹ̀.
No, pásítọ̀, ẹ má ti lọ solution, ẹ má ti lọ solution.
Causes ni o.
Ẹ jẹ́ sí ẹ jẹ́ sọ̀rọ̀ lórí Kwankwaso yẹn náà.
Want to go to the
Do you want to say anything kí n tó bẹ̀rẹ̀?
Mo fẹ́ sọ̀rọ̀ na ibodè tó wọlé tí Trump fi ń lérí pé òun kọ́ mogun bọ̀, bàbá àtìyá tí wọ́n tẹ̀lé àdarí àwọn sílẹ̀kùn lẹ́yìn fún Trump, tó fi pé Trump ní ọ̀rọ̀ now. Báwo ni ará àta ó sì lè ṣẹ́wọ́ sọmọ pé máa bọ̀? Ọmọ yẹn ti download gbogbo everything nípa bàbá rẹ̀ fún ẹni tó jọ̀tá bàbá rẹ̀, gbogbo information bí nǹkan ṣe ń lọ. Òun làwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ti pariwo fún bàbá àtìyá wọn nulẹ̀ pé tí wọ́n dá wọn lóhùn,
Tí wọ́n dá wọn tí wọ́n sì tá a bá nà lára ń ro.
Bẹ́ẹ̀ ni.
Ebi gbàtara ni wọ́n pariwo.
Wọ́n pariwo sókè.
Gbogbo ìgbà tí wọ́n pariwo, ṣèjọba wa ò gbọ́ ni?
Ìgbà tí wọ́n ń gbé pósí tí wọ́n lọ ń sin àwọn èèyàn ní Benue State, ní Plateau.
Benue State. November 31.
Ìgbà tí wọ́n lọ sí Ondo ní Ọ̀wọ̀.
Wọ́n ń bọ̀ láti church.
Church tí wọ́n pa àwọn èèyàn nù.
Wọ́n wọnú church ní Ọ̀wọ̀.
Section 14 tó gbé ojúṣe lé bàbá àtìyá lọ́wọ́ pé ẹ̀mí àti dúkìá àwọn aráàlú o, ẹ mójútó o, ẹ kọ̀ ẹ ṣe, ẹ̀jẹ̀ sì ń sàn bàlàbàlà. Ìkan lára àwọn ọmọ inú ilé ó dó sínú sàárè tí wọ́n gbẹ́ pẹ̀lú àwọn òkú, ó sì ń ké sí ìbọ̀dé ìta pé ẹ máa wò ó, bàbá àtìyá àwọn tó ń gbé ẹ̀tọ́ òun lé lọ́wọ́ kó dáàbò bo àwọn.
Wọ́n ṣe ṣayé ọ̀nà.
Bó ṣe ṣayé àwọn rèé o.
Ìwá ṣe pé àwọn tó kú ló ń dun ọmọ tó ń sunkún yẹn, toró ń wo àwọn tó pa àwọn tó kú tí wọ́n ń jubilate.
Tí wọ́n ń jubilate.
Tí wọ́n ń rìn lọ tán ń bọ̀ láyọ̀.
Ok, ẹ ṣe tí ó dẹ̀ sí òfin tó mú wọn.
Tó sáwọn tó
Tí ò sáwọn tó mú wọn.
I like that.
Yóò wá ti wò pé bàbá gan, ṣé kìí ṣe pé bàbá mọ̀ sí bí wọ́n ṣe ń pa
Bó ṣe ń pa àwọn léyìí náà, ṣé ẹ̀wà mọ̀ àwọn tó wọ́n ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé ṣé Trump wá lẹ́tọ̀ọ́ láti fẹ́ mọ́ tójú bọ ètò ìṣẹ̀lẹ̀ inú ilé?
N tó ń ṣẹlẹ̀
Ọmọ inú ilé gangan ń dunnú.
Pé àlejò ń bọ̀.
Àlejò ń bọ̀.
I like that.
Ṣùgbọ́n irú àlejò.
Náà ẹ bó gbọ́, ọmọ inú ilé tí ẹnìkan ránṣẹ́ pé ń ta, tó ń fún lóúnjẹ, tó ń tọ́jú ẹ̀, sẹ́ẹ̀rù pé inú ìròyìn máa dùn pé kí láǹfààní bàbá
Tó fún neglect responsibility.
Tó neglect responsibility lórí òun.
Ṣe surrogate father ní í ṣe.
Tí ò fún, tí ò kí tàbí tó ń sùn, níbi tó ń jẹ, níbi tó ń mu. Ẹ mọ̀ pé definitely bá ti feel responsibility mi, responsibility ló sọ mí dòbí.
Ẹ wọ́n wẹ̀ ló fi wó yẹn.
Responsibility ló sọ mí dòbí.
Same analogy ilé tó lò lèmi náà lò. Bàbá tó níyàwó mẹ́ta, ṣẹ́ǹgbọ́?
Ah, Òkúta ọkọ̀ tán.
Tí kan náà àwọn ọmọ ìyàwó, ṣẹ́ǹgbọ́, àwọn kan tó wá jẹ́ pé òun ló wá bọ́ bẹ́ẹ̀, tó wá jẹ́ pé àwọn méjì yòókù rògbò fìyà já wọn, tí wọ́n á wò pé akílódé tó fi lè mọ̀ jẹ́ wá á bàjẹ́ mọ́ lọ́wọ́, tó pé bó ti ń gbin èkùrọ́ náà fèkùrọ́ tu, bó ti ń gbin lánàá faná tu. Wọ́n wá tó wọ́n àwọn náà rá àgbọ̀nrín kó wá jẹ lá, àwọn rá olè kó wá kóṣù lóko.
Ọ̀yà.
Ṣé ń gbọ́? Àwọn náà wá fún un léde pé ẹni yìí ń fẹ́ bí pa wá. Àwọn ọmọ orogún ni o. Àwọn ọmọ orogún yìí ló wá wò pé kàkẹ́ kúkú méje ṣèṣe yóò fi ṣàwádànù.
Láfi ṣàwàdà. Náà kúkú dálé ìwó.
Kádàlẹ́ ìwó náà, kí lè ìwó náà. Àwa ti ní àgbẹ̀nu lé ìmọ̀ tẹ́lẹ̀, àwa ti sọ́pà àgbẹ̀nu lé ìmọ̀, àwa ti láǹlọ́nu lé yìí. Ẹ̀ẹ́dẹ̀lẹ̀ wá ṣe ẹ̀lẹ́ ẹ̀dìkanlẹ̀ àdìkanlẹ̀ máa wò yín lọ àti láàgbẹ̀nu lé yìí, ẹ dáwọ̀ ó lọ. Àwọn kan sì wò pé àwa tá a fẹ́ gbénu lé, ẹ ti fara ni wọ́n gbọ́n tá à ń jẹ́ ńlẹ̀ lẹ́ ti kó. Ẹ jẹ́ ká rà tọ́, ẹ jẹ́ àdàrú kí gbogbo ẹ̀ wọ́.
So bó ti lọ analogy inú ilé, èmi náà lọ analogy inú ilé.
Wọ́n fẹ́ fi wèrè wo wèrè ni.
Wèrè wo ló fi wèrè? Wèrè òsì lè wo wèrè, ọlọ́pàá ló ń wo wèrè. Neurologist torí èpè ló ń wo wèrè.
Bẹ́ẹ̀ni, wèrè olówó.
Wèrè lè wo wèrè, ẹgbẹ́ wọn ní wèrè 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 square ni wọ́n.
Wèrè ó di méjì ni, wèrè olówó wèrè Tẹ́ ẹ ti gbọ́ o.
Wèrè lè wo wèrè. A neurologist, sound neurologist, psychologist.
Tó kọ̀wé, tó mú kàwé, tó mọ̀ wé.
Oní ọ̀dà wèrè wè pé n ti ń ṣe wèrè ní Specialist ni wọ́n, àwọn ní ó wo wèrè.
Ẹ pé specialist ni wọ́n. Olóbẹ̀rin wèrè mọ̀ yàtọ̀ sẹ́rin èèyàn gidi.
Ní sísè orí
Ayayaya.
Ẹ wá lọ bí tẹ́ ń lọ yẹn o. Ẹ jẹ́ kémi ọ̀dọ́ aláyọ̀ tu bọ̀, èmi ò mọ philosophy, èmi ò mọ.
Ẹ̀yin bẹ́ẹ̀ lọ sàn án.
Ẹ jẹ́ kí n lọ sí.
Mo jẹ́rìí ẹ.
Ṣe rí Trump, ó ní oore ọ̀fẹ́ láti wá síbi torí pé America, wọ́n ti position ara wọn as police of the world. I agree with Yeah, I agree with you pé there may be a lot of reasons tó fẹ́ fi mú wá pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ilé lápá kìíní àti nínú ilé lápá kejì.
Ọlọ́pàá àgbáyé.
There was a time mo wà lórí platform báyìí, mo dẹ̀ sọ nǹkan kan pé that was under Buhari. Tó bá ṣe é ṣe, tó bá ṣe pàgbára wa ò bá ká bandit, ISWAP, Al-Qaeda, Boko Haram ní Nàìjíríà, we can beckon To Lakura, we can beckon to the people from Thessalonia.
Lakurawa.
Mo yọ láti inú Bible.
Ó yé mi, yé mi.
Ìgbẹ́ máa bọ̀ wá, ẹ wá ràn wá lọ́wọ́. Kì í ṣe pé no, ẹ wọ àwọn sójà wa, permit wọ́n ń ṣiṣẹ́ o, and I respect you, wọ́n ń gbọ́ mi báyìí o, ṣùgbọ́n àwọn gan Good.
They are infiltrated now. Wọ́n gbàgbọ́dẹ̀ fúnra wọn now.
That's why wọ́n anchor trust ara wọn mọ́.
Wọ́n bá wọn sọ ìgbẹ́ ti gbẹ̀bọ̀n wọ ẹ̀yìn bí tó ti.
Wọ́n lọ sí camp wọn náà.
Wọ́n ti kọ́ wọn ní sójà ní
Kaduna.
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 Tí wọ́n pa sójà náà.
Wọ́n pa, wọ́n tún jí sójà gbé.
Wọ́n tún jí sójà gbé.
Ẹ wo gbà táwọn Kaduna ní NDA, Nigeria Defence Academy.
NDA, NDA.
Ẹ wo gbà táwọn Boko Haram lọ dress bíi United Nations sójà, táwọn blue kìíní kan, tá lọ run àwọn sójà tiwa, tá lọ kán wá ṣe discover pé all these are ISWAP. Now the point is
Àkàn sáré wá bí ọ̀nà Èkó, wọn ti náà lọ́nà aṣọ sójà náà tọ́dún ẹ lọ́nà wọ̀ tọ́jú wọn gbé wọn gbó.
So kò sí believe mọ́. Ìdínú tó ṣe pé a need láti beckon pé máa bọ̀. Mo wá like America for one thing, whether ẹ beckon sí wọn, ẹ beckon sí wọn. Mo sọ̀rọ̀ kan fẹ́ nìkan ní ìjẹta, wọ́n ní statistics nǹkan tí ń lọ lọ́wọ́ ní each country. Wọ́n dàbí àwọn bí o, èlùbọ́ nǹkan kan làwọn lébi. Àwọn ní àwọn tí wọ́n ti position káàkiri different worlds. Ẹ wo tí ṣẹlẹ̀ Cambodia gbà kan, ẹ wo tó ṣẹlẹ̀ Vietnam gbà kan, ẹ wo tó ṣẹlẹ̀ China gbà kan, ẹ wo ti North Korea gbà kan, ẹ wo káàkiri bá wọ́n position àwọn èèyàn wọn tán fún wọn ní data. They have the data of Nigeria, whether we want to lie or not. Just this morning.
Is it a religion matter?
Ẹ máa gbọ́.
Sọ̀rọ̀ tó ṣẹlẹ̀, yeah, partly religion. Ah no, but we must not run away from the truth. Partly religion. Síjẹ́ kan lè sọ fún ni pé America, yeah, good. 2018 or 2017 December, àwọn pè kí yẹn ní watch night service. Àdúrà yẹn là ló máa ń gbà between December 31 to 1st of January.
Crossover.
Crossover night. Àwọn tó máa ń pè ní watch night ní Deeper Life. Ẹ máa tó Ẹ, àwọn náà máa ń pè ní watch night.
Crossover làwọn máa ń pè ó.
Ẹ ṣe so àwọn alágẹ́jì àbí. Àwọn tí wọ́n pa níjọ́ yẹn, they are over 175. That was the time tó sọ pé television station kan ní Nàìjíríà, ibẹ̀ mo ti rí pósí kékeré, coffin kékeré, pé ta ló wà ń bẹ̀, tí reporter ibi ni pé òun bú sẹ́kún, kò lè record mọ́. Wọ́n pa wọ́n lọ bẹ́ẹ̀. Wọ́n wọ ọ̀wọ̀ nínú Catholic Church. There was a time tí, kí lorúkọ máa, Martin Kukah tó ní pé Azam àti ọ̀nà ayé kan tó sọ pé kí ni Catholic fi ṣe àwọn people yìí gan, tó ṣe pé ìgbà wọn pa àwọn kan ní Kogi, ẹ kúrò ń bẹ̀, come to Taraba State, tó fi sún tí white Danjuma tó pé this time around, ó yá, ẹ ṣe nǹkan báyìí.
Azam.
And the point is this: religious that pè ní, not that pé bóyá wọn harm àwọn, not that pé bóyá wọn ṣe àwọn the Muslims. Wọ́n wọ mosque láwọn ibì kan ní, is it Kebbi or Gombe State? Ṣùgbọ́n what we are saying ni pé àwọn tó wá, wọ́n ṣe é pé àwọn wá níwà yìí pé ISWAP làwọn, Islamic State for West African Province.
Province.
Wọ́n dẹ̀ declare àwọn local government kan pé this place o, this is what we are. But àwọn other nations, inú wọn ò lè dùn sí, even Nigerians, inú wọn ò lè, because níbí we believe in, we are not so bigot here. Tó bá ṣe pẹ́ lẹ́sìn ìbílẹ̀ ni, ẹ máa ṣe lọ. Tó bá ṣe pẹ́ ní kìnìkan ní ẹ máa, but for you to come and say, "Okay, we want to Islamize," ìyẹn la against it. And exactly that was the position of those people who were killing. Ìdínú táwọn kan ṣe dìde pé no, àwọn ò ní gbà. That is the more reason that America sọ pé number of Christians tó kú, wọ́n ní data ìlọ́dọ̀ o.
They have the data, and with all sincerity, they have the data.
Jẹ́
Now the point is this.
I don't want to believe. I don't want to believe.
No, there are facts. No, there are facts.
They want to Islamize.
Yeah, in the there are facts.
Àwọn kìíní nìyẹn.
There are facts. Mo ní bí.
Ṣé ẹ mọ̀
Islamic State of West Africa.
Èyí sọ
Mo ń bọ̀.
Let me land, please.
Mo ń bọ̀.
Let me Let me land.
Speaker.
Ṣẹ́rí, tọmọdé ò bàbá tàn, yóò bá àròbá.
Àròbá sì rí.
Àròbá sì ní bàbá ìtàn. Ṣẹ́rí, I don't want to agree, number one, wípé wọ́n mọ̀ mọ̀ wá wípé genocidal, Christian genocidal lání. Mi agree pé àwọn kan ní mọ̀ ẹ̀pẹ́ ẹja mọ̀ pa Christian. I don't want to agree that. Máa gbọ́.
Mo ń bọ̀ ah.
But it is not wrong pé Christians have been killed and Muslims also have been killed.
Nínú ìṣòro.
Yes.
Now, ẹ jẹ́ go historical, which we did a little bit yesterday, torí àwọn tí ò gbọ́ wa. Ẹ jẹ́ màá kàn mú pápápá. Let me start with Boko Haram. Boko Haram, nǹkan bá wá ṣẹ́gbọ́ is Boko Haram. Boko Haram, ìtumọ̀ ẹ̀ ní wípé wọ́n fẹ́ Western education. Ẹ ṣe ń gbọ́ mi?
Àgbọ́yé.
Western education tẹ́ fẹ́, àwọn ni proponent of Western education. Many Christians are the proponent, church the proponent of Western education. If our Muslims na gbé Western education dání, wọ́n eliminate wọn, because it's not only Christians ló gbé Western education dání. We have Muslims tó pé, ah, ṣé o gbọ́ akọ́lá kàwé, ṣé Western education kọ́ la kà? So they hated Western education. Ìdí tó fi bẹ̀rẹ̀ ní bọ́ọ̀lù ni wípé during the time of Kanuri Empire, El Kanemi ni ò jẹ́ kí Usman Dan Fodio kó wọ, kó overcome, kó conquer Kanuri Empire.
El-Kanemi. Kó
So they have to start from the unconquered territory náà ti bẹ̀rẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ yẹn pé àwọn yẹn, so Christian ló wà ní firing line jù. Firing line ni pé àwọn wo ni proponent
Western
Western education. Not that they want to kill Christians. Even kò jẹ́ Muslim ní proponent ẹ̀ tẹ́ gbé dání gbà yẹn, they eliminate all of them. Are you getting me?
Yes.
Now let's talk about the North Central.
Mbalola, are you getting him?
I am not getting him.
Mo farabalẹ̀, mo ń bọ̀. Let's talk about the North Central. Ṣùgbọ́n the North Central consists of Taraba, Plateau, Benue and all the rest. Most of them are predominantly Christians.
Yeah, there are six. Good.
Now, who are the one tormenting them? They are the Fulani herdsmen. Kí ló lé Fulani herdsmen débẹ̀? Because wọ́n believe pé gbogbo bí táwọn bá ti dé, bàbá àwọn ló dé.
Ruga. Ruga. Ruga ló lé wọn débẹ̀.
Ruga ni.
Ruga.
Now, because of the climate Ẹ jẹ́ n sọ̀rọ̀ bàbá yìí.
Climate change, climate change.
Because of the climate change, ṣẹ́gbọ́n, wọ́n wà downward to the south. N táwọn dé ṣe pé gbogbo bí táwọn bá ti dé, they take over. They have occupationist tendency.
Bẹ́ẹ̀ni.
Now, ìgbà tẹ̀lé Benue, whether Muslim or Christian ẹ̀ bá lórí ilẹ̀, wọ́n á pa wọ́n ni. Wọ́n ń dáná sun villages wọn. They are not definitely going against Christians, but because Christians ló nílẹ̀ tán nídìí, they were attacking the population of the people that are dwelling on that land.
It's what.
Máa gbọ́, máa gbọ́, mo bọ̀. It's not
Ẹ máa sọ̀rọ̀ báyìí Kò tí kàn yín o.
Ó yá, ẹ máa sọ.
So they are now They are now killing the people tó wà lórí ilẹ̀ yẹn.
Ẹ máa jà.
Intention wọn is not coming to kill Christians. Intention is to take over the land. But àwọn olórí land, they are the Christians who owns the land, most of them predominantly Christians. So they need to attack them. While they were killing àwọn tó nílẹ̀, they were killing Christians. Ọmọ gbọ́ mi?
Mo súnmọ́ ijú.
Now, when that is now happening, the worst thing that ever happened, ṣùgbọ́n, was the adoption of the Sharia law, tí wọ́n fi blasphemy and criminal law kún Sharia law. Taraba, Benue, Plateau, kò sí blasphemy àti criminal law nínú Sharia wọn. Wọ́n yọ kúrò Nínú law wọn, in their Sharia.
nínú law wọn.
N tó ṣe nínú Sharia wọn ó ní dispute resolution, family issues.
ADR.
And ó ní tiwọn.
Alternative dispute resolution.
Nature of Alternative dispute resolution.
Mediation.
Only because we have not other courts tí constitution to foresee. But when Zamfara started in 1999, ṣe understand tí mo sọ, during the time of Ọbásanjọ́.
Political sharia ni bí màá yẹn ni.
Now, why this criminal blasphemy and criminal law is going, America sọ kí ni kan pé who is blasphemy and criminal law against? Wọ́n wá set àwọn instances. Deborah number one pé Ìjọba
Gẹ́ẹ̀tì pa níwájú.
Ní Sokoto.
Sokoto, Deborah, ntí Deborah sọ.
O sẹ́ni tó.
Ó máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ntí Deborah sọ ni wípé ẹ lè máa fi religious program sórí platform.
Ṣé WhatsApp
Wọ́n dẹ̀ padà.
Tí wọ́n sọ ọlọ́pàá sí. Now, kó sí pọ́pá ní nǹkan tó burú ju pé kò sí justice lórí àwọn tó pa farabalẹ̀.
No. Pípa yẹn náà burú, ṣùgbọ́n pé.
You are not getting it, Femi.
Okay.
Listen, if there is justice, nobody will cry.
But there kò sí justice. Wọ́n ti believe pé òfin ni wípé the moment you do that, you are going to die. So wọ́n ti rí wípé it's against non-Muslims. Oh, you are not getting it.
Mo súnmọ́ yín.
The lady that was killed in Kebbi, the other one don preach. Jẹ́ sọ kí ni sọ fún ẹ.
Sister Yunus.
Jẹ́ sọ kan fún ẹ, jẹ́ sọ kan fún ẹ. Cause and effect ní life.
Good.
Obìnrin kan lọ síbi tí wọ́n ti ń ṣe mọ́ṣáláṣí ládùúgbò kan tí mo gbé. Ṣé o gbọ́? Ó wá ń la aago mbẹ́, ẹgbẹ́ Jésù wọ̀ níwájú mọ́ṣáláṣí gangan. Are you get what I'm saying? Ẹgbẹ́ Jésù gbọ́, ẹni tí wọ́n ti gbọ́ pé Ọlọ́run àpáàdì nílọ bọ́ọ̀ tó ń pèrún náà, ó náà wá sọ táyé, ó wá sọ pé anákùnrin láì gbogbo ẹgbẹ́ wọ́n ti ń pariwo mi tá a ti ń kírun, ẹ máa kọ́ fọ́ǹkì lórí onílàdá lọ́dọ̀ náà. Now, ẹ̀rí pé àwọn méjèèjì provoke ara wọn, religious intolerance ọlọ́pàá àwọn méjèèjì.
No, Mo kàn kí n má gbàgbé ni.
So mo ń bọ̀ fẹ́ mi. I'm putting down an analogy.
Mo mọ̀. Ẹ kí ẹ dákun.
Mo school of thought tí mo fi sílẹ̀.
Mo ẹ máa sọ.
Are you getting what I'm saying? Now, àwọn méjì, intolerance wà láàrin wọn. They are not tolerant of each other. Ìwọ tó lọ síwájú mọ́ṣáláṣí, tó lọ lago, tó ń disturb wọn, ẹ tó jẹ́ àfáà náà tó sọ pé ẹ bá ti pariwo mi tó ti ń kírun, ẹ bá kọ́ fọ́nkì lórí ládàá ni, ṣé wà ní Kùrán bẹ́ẹ̀?
Àtọ̀.
Ìwọ náà tó wà tó lọ pariwo ní wọn lórí, ṣé wà ní Bible bẹ́ẹ̀?
Àtọ̀.
Are you getting what I'm saying? So we are not looking at personal ìwà burúkú tó wà ní wa. And finally, ṣẹ́rí, ó dìgbà tí ìjọba tí wọ́n tó gbé òfin jáde lórí ẹ̀ tó bá fẹ́ ṣe public speaking, kọ́mọ kán jẹ́ pé àwọn tó wà to touch, kì í ṣe àwọn èèyàn bíi Gumi, kì í ṣe àwọn bíi àwọn people like that.
Kì í sàwọn yẹn bí ẹ pé orúkọ yẹn o.
Gumi, Gumi.
Ẹ pé ẹ rẹ orúkọ yẹn pé o.
Gumi ni mo pè.
Ẹ rẹ orúkọ yẹn pé o.
Gumi mo pè.
Okay.
Now, when you have people that are wọ́n mọ́lálẹ̀ lọ́nà tiwọn that are not certified, anybody ò lè ṣe doctor kúlọ̀ mọ́ operation láì jẹ́ pé wà certified.
No,
Ṣé ní àwọn preachers, ṣé ń gbọ́, ọpọlọ èèyàn ni wọ́n ń dì pẹ̀lú o.
Àti mind wa.
The mind and ọpọlọ ni they indoctrinate us. When we have preachers, o ṣe wáìsí, o ṣe wáìsí. Mo lé pastor kan jáde nínú studio mi lọ́fíìsì mi. Nígbà tó débẹ̀ tó preach, mo sọ fún mi, "Daddy, don't attack any religion."
Ẹ sọ tẹ́ fẹ́ sọ ẹ.
Nígbà tó tún lọ, ó tún bẹ̀rẹ̀, ẹ tí wàá ti gba Jésù gbọ́, ayé máa dàrú ni, ayé máa ṣe kíní kan ni, ìwọ tó gba kíní kan gbọ́. Mo lọ bá, "Daddy, if you say that again,
You won't use this studio again.
Studio mọ́." Mo tún bọ́lẹ̀ báyìí, ó tún bẹ̀rẹ̀, "Daddy, ẹ yà kó Bible yìí kẹ́ jáde níbí." He is a preacher.
Incitement.
Gbà tó bá dé sàlẹ̀, tó bá dé sàlẹ̀, mo tó sọ, ó ní pastor, mo kàn jẹ́ pastor àṣà ni, ó ní antichrist ni, antichrist ni. Ẹ̀wọ̀n tí wọ́n sọ, ojú mi á dẹ̀rẹ̀ láàrin tó 7. You are even threat. Ṣé èèyàn gidi nìyẹn?
Bàbá yóò ṣàyè lóògùn ní sọ.
Now, a sọ fún ẹgbẹ́ kò máa attack religion mi. Ṣùgbọ́n ó lè kán bí ara ó yà ṣe ọ̀pọ̀lọpọ̀ tó bá ń preach báyìí to the limited number of people, they incite people. They talk about that religion as if they don't exist. Ọ̀rọ̀ mi ní ìkíní àdúgbò mi gbọ̀ kan, ẹni ìjọ léyà gangan ni. Ọ̀pọ̀lọpọ̀ tó wà ní church yẹn, they are converted Muslims wà nù wọn tán ní family. Ọ̀pọ̀lọpọ̀ náà a ní family Muslim. Wọ́n sọ pé ẹ gbọ́dọ̀ jẹ́rán léyà o, ẹ gbọ́dọ̀ jẹ́rán léyà, ọmọ àpáàdì ńlọ. I went to him. Ṣẹ́nu Bible ló ti rí yẹn?
Àbọ̀ sọ.
Your own opinion, tó o bá jẹ́ mọ́ jẹ́ náà. Why should you incite people against their families? So we are looking at the religious angle. Leaders, àwọn ló ní ṣòro jù.
Ẹ jọ, ṣé ISWAP yẹn wà Nàìjíríà lóòótọ́?
Mo wà.
Wọ́n
Then Then finally, mo bọ̀ ìyẹn mo fẹ́ sọ last.
Ẹ tí wọ́n wá pa wọ́n.
Oh my God.
Finally, sir.
Èmi màá sì sọ̀rọ̀.
Finally, sir, ṣé ní society tá a bá belong sí, we must be conscious of that society. Tá a bá conscious of what the mentality of the society, àmọ̀dá wà lálẹ́. Our leaders are not conscious of our society. Ẹ mọ̀ pé we are multi religious, multi ethnic ni wa, and you are coming up with a Muslim Muslim ticket.
Gbogbo ẹni tí bá ń pààyàn, kí wọ́n pa wọ́n.
Muslim Muslim ticket. Ẹ mọ̀ pé sọ̀sà kò sí tó burú bẹ́ẹ̀ o. Meritocracy, only anybody, ẹ̀rú àwọn I believe anybody lẹ́nu lò, but there are some people tó jẹ́ pé religious leaders, àwọn náà incite wàhálà yìí. Ẹ Muslim Muslim ticket, Christian onígbà. They went as far as United States, they went as far as other countries láti lọ incite wọn against Nigeria. So àwọn leaders náà, kí ló táwọn náà ò tó party kan wo society tán belong sí?
Kó jẹ́ kó reflect nínú government.
Kó jẹ́ kó reflect lórí government. Ọ̀yọ́ State lónìí, tí Ṣèyí Mákindé bá mú Christian mẹ́sàn-án tó mú Muslim mẹ́rin tiẹ̀ bá, tàbí tó mú Muslim mẹ́sàn-án tó mú Christian mẹ́rin tó bá, àwọn apariwo ni. So leaders must reflect societal needs.
Do you know what is causing problem in Osun State?
Finally. ISWAP ṣá àti ISIS, government ni.
Eh?
The government, nígbà tí Erdogan wá bí, ó lóun institutions
15 secondary schools
tó sponsor terrorism, nobody did anything.
Buhari ò ṣe nǹkan kan.
UAE, wọ́n láwọn ní list àwọn tó ń sponsor.
Wọ́n mú mọ́mú.
Bẹ́ẹ̀ ni ó máa mu.
They did not do anything.
Anything.
Gumi, wọ́n lé Gumi ní Saudi.
Wọ́n jọ wọ Mecca.
Wọ́n jọ wọ Mecca.
Hajj.
Kàkàkà sọ̀rọ̀ Nàìjíríà, ṣe àwọn èèyàn wá tún bú.
Gumi sọ̀rọ̀ lánàá.
Wọ́n tún bú Saudi.
Gumi tún sọ̀rọ̀ lánàá.
Ọ sọ̀rọ̀.
Now, ìgbà tí Gumi dé yẹn, ẹ máa gbọ́, ìgbà tí Gumi dé yẹn, the next thing Nigeria should do, Nigeria tó should do pé káwọn kọ́kọ́ gbé, kọ́kọ́ hamọ́lé, kí wọ́n gba details lọ́wọ́ Saudi pé kí ló ṣe.
Tí mo ń lọ nìyẹn.
Ah.
Wọ́n ti bú Saudi.
Ìyẹn tá a bá mọ̀ nípa tó ṣe gan lóòótọ́ tẹ́lẹ̀.
Káàbọ̀ bá o.
Kí ló ṣe pa àwọn
Àwọn yẹn ní information yẹn lọ́wọ́.
Tá a mọ̀ pocket ẹ̀.
Sọ àwa kò sí justice lọ́dọ̀ wa Fẹ́mi ṣẹ́gbọ́n àdẹ̀mọ́ irú ISWAP, àmọ́ tó sponsor wọn, tó bá fẹ́ annihilate wọn lónìí, wọ́n wà ní military, wọ́n wà ní gbogbo ẹ̀.
Ìran wọn ṣe governor rí àbí.
Tó bá fẹ́ annihilate, wọ́n wà ní governor. Tó bá fẹ́ annihilate wọn, ṣẹ́gbọ́n, tamẹ́ríkà bá ní details wọn lówó, let them work with the presidency, let them work with security agencies.
Bàbá lọ ọjọ́ 4 òní.
Ṣẹ́gbọ́n tí mo sọ?
Bàbá gan lọ ọjọ́ 4 òní.
Then ẹ wá warn àwọn non-state actors. Èmi ò ní sínú àwọn tí ó mọ̀ bú Trump o. Ṣẹ́gbọ́n tí mo sọ fún
Bó ṣe rí nìyẹn máa ń sọ.
Ẹ ní bú Trump o, torí àjọ ayé yín pọ̀. Anything you say today, àwọn òyìnbó á ní can be used against you.
Bẹ́ẹ̀ni.
The competent court of law.
In the Competent court of law. Ẹ wá la ṣe kíní kan tí gbẹ̀gìrì fi.
Ẹran tó lérè jẹ onígbẹ̀gìrì ọ̀sán.
Mo sọ lẹ́yìn.
So Trump that you are talking about has their intelligence. Kí ló dé tí àfọgbọ́n lọ́hùn ṣe tá a bá ń gbé policy jáde? Nígbà tí ẹ yọ, kí ni orúkọ ìta, yọ subsidy àti ìsinmi, ẹ float náírà, àti ìsinmi, ẹgbẹ́lẹ̀ ìdè mọ́ gbọ́ mi o, àti ìsinmi, ẹgbẹ́lẹ̀ ìdè. Ṣé o gbọ́? Àwọn policies wà nìyẹn o. Now, lẹ́yìn yẹn sà, the next thing tá a tún ṣe ni pé wọ́n ní ẹ ọ kíní gbóná, ó ń fẹ́ sùúrù.
Ẹ̀kọ́ gbóná.
Ẹ mọ̀ pa refuse America nípa àwọn asylum seekers àfẹ́ kó wá bí. Ẹ wọ́n tún sẹ́ lọ join àwọn BRICS. You can be a distant distant member of BRICS.
Tracy, no, ẹ ti ẹ já wa náà sọ̀rọ̀.
Ẹ fọlọ́ join BRICS.
Perspective tẹ lọ, à ń padà bọ̀.
Ọlọ́sùn
BRICS tẹ lọ join.
Kìíní ń dùn lórí o.
BRICS tẹ lọ join. You are anti-America.
That is it.
Ẹlẹ́sìn kan dollarize lu yín mọ́. You don't want dollar to reign supreme and you became a vanguard. Tọmọ ọwọ́ ọmọ ọba dé èkú dà.
À ń béèrè tó bàbá bá ẹ̀.
You can be a distant member of BRICS.
Bàbá, Ẹ dákun, ká kí ẹ dákun, Amẹ́ríkà sọ̀rọ̀.
Kẹ́lẹ́ máa bá Amẹ́ríkà ṣe lọ.
Ẹ jẹ́ ká Amẹ́ríkà tó sọ̀rọ̀, ẹ dákun.
Amẹ́ríkà.
Amẹ́ríkà ló ṣe ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo wa la mọ̀ pé wíwá tó ń bọ̀ wá, a gbọ́dọ̀ miss nǹkan kan, wọ́n tójú bọ ọrọ̀ ajé wa.
Wọ́n fẹ́ bàjẹ́.
Kò dẹ̀ síbi tí Amẹ́ríkà lọ. Bàbá, ẹnìkan sọ̀rọ̀ Ó ti tán.
Èwo ló dánú gbogbo ẹ̀?
Kí ìgbẹ̀yìn wọn bá lọ tán, ẹ̀yẹ gẹ̀ẹ́tì ara èèyàn mọ́.
Ṣé Libya la fẹ́ lọ ni?
Ṣùgbọ́n èmi ò ní tí sọ̀rọ̀ lórí àárín yẹn, reason being the fact that mo fẹ́ ká Amẹ́ríkà sọ̀rọ̀. Amẹ́ríkà ló gbẹ̀sán.
Sẹ́rí, firstly, constitution Nigeria ń lò, ó ti gbàbọ̀dì, ó incite religious violence. And discuss kankan recently ibi tí constitution ti recognize Sharia, and at the same time constitution declare wípé Secular state Nigeria.
Secular state. Secular, secular.
Secular state Nigeria. Àwọn á rí i pé ẹ̀tàn ní secular yẹ.
No, the Sharia, wọ́n lè recognize Sharia. This is how it works. A Muslim tí ó bá fẹ́ kán lo Sharia fún wọn, gbọ́dọ̀ lò fún, let alone ẹni tí ètò wá ṣe Muslim.
Even Muslim.
Even Muslim.
Muslim.
Ẹni tó bá béèrè fún nìkan náà lè lò fún.
Bọ́wọ̀ wá ṣe bẹ́ẹ̀ yẹn.
Àwọn mo ń bọ̀.
That's not the way it was being operated.
No, even Islamically, sir.
Àní Islamically lẹ́ sọ yẹn tó wà ní ìwé.
Islamically, Sharia, ẹni tó bá wù kán lò fún.
Tó wà ní ìwé.
Àní tẹ́ ń sọ yìí, it is now a forceful issue. Amọ̀lú tó yẹ pé.
Ṣé wọ́n lò fún Christian náà ni?
Wọn ò lò fún Christian náà pa ẹni tó ń ná blasphemy. Ṣé blasphemy kan Christian?
Ẹ tó ṣe kí ni?
Tó blasphemy.
Tó bá
Rárá.
Tí wọ́n lọ.
No.
Tí wọ́n lọ pàṣẹ.
Sharia ni.
Sharia ló lò.
Sharia, that is blasphemy criminal law nìyẹn.
Oh. Mo ń lọ bí kan ní o.
No, that's not Sharia, sir. Torí pé kìí ṣe pé wọ́n ti gbé e lọ sí court.
Ẹ mọ gbọ́.
Kìí ṣe ilé ẹjọ́ ló ní kán sọ̀kò mọ́.
Jungle justice.
That is jungle justice.
Ẹ jungle justice because of the knowledge, indoctrination ṣe ti fún wọn.
No, they take them to court. Wọ́n gbé wọn lọ court. Wọ́n bẹ̀
Ibi tí wọ́n ṣe nìyẹn, ṣé wọ́n gbé wọn lọ?
No, that means pé àní pé yẹn Sharia o.
No, àìsójúṣe ìjọba nìyẹn o.
But under kìíní blasphemy náà pé it's under Sharia ní blasphemy.
Because No, even if it is blasphemy, ilé ẹjọ́ ṣẹ̀ríà ni ó pé ẹ lọ ṣe báyìí.
Wọ́n ò dé ilé ẹjọ́ mọ́.
No, tí o bá ti dé ilé ẹjọ́, that is jungle justice.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ pásítọ̀.
But
Èmi Irọ́, irọ́.
bá yẹ ní defense.
Religion.
You good ibi tí mo lọ nù.
Under religion
Ẹ mọ ibi tí mo fẹ́ lọ.
Anybody can hide under anything láti ṣàbùrú.
Ní Kano State. Ẹ máa gbọ́.
Ilé ẹjọ́ ni ó máa proscribe.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ní Nàìjíríà.
Amẹ́ríkà ń sọ̀rọ̀.
Ẹ máa dákun, dákun, mo bọ̀ ní Nàìjíríà.
Amẹ́ríkà ń ṣe sùúrù.
Mo kà fẹ́ sáré sọ kankan ni.
Amẹ́ríkà ń sọ̀rọ̀.
Wọ́n ní àwọn ń gbàwẹ̀ lọ́wọ́ ní time Ramadan. Ẹ bá ti gbàgbé story yẹn, pépà gbé gẹ́ yẹn ń jẹ́ pa níwájú àwọn mọ́là, orí ẹ̀ wálẹ̀ sà.
Ó lọ sí.
Wọ́n gé orí ẹ̀ ní straight ahead.
Bẹ́ẹ̀ni, wọ́n ní kí ló tó ń jẹun ní.
Ǹjẹ́ wọ́n bẹ̀rẹ̀?
Ọba àkẹ́ mo bọ̀ sà, ọba àkàn jẹ ẹ ìjálẹ̀ wa o, ẹ ìjálẹ̀ má ṣe, ó sà ti dọba báyìí. Wọ́n ti sọ dọba níbi tí à ń sọ yìí. Ọba tó jẹ yìí, àwọn kan mú Quran lọ́wọ́, which is the only book of Muslims. Wọ́n ní bí wọ́n ṣe ṣe ò dá. Five of them nígbà yẹn in the early late 70s, wọ́n pa ẹnìyẹn. Ìkan lára wọn wá sá wá sẹ́kọ̀ọ́, ibẹ̀ ló ti kà, ló ṣe pé ó ti dọba lẹ́nìí. You understand? See, at that time wọ́n promote àwọn people yẹn pé nǹkan tán ṣe ó dáa. Wọ́n ní because wọ́n ní nǹkan tán ṣe to the holy book ó wrong. People now began to ask questions in that late 70s stroke early 80s pé, are you the court of law? Why don't you subject this individual to the court of law?
Thank you.
Bàbá, ta ni ó gbé lọ? Ìyàwó mi dẹ́ṣẹ̀, èmi ládájọ́, ẹ ti win o.
No, ẹ máa gbọ́, ẹ gbọ́ mi dáadáa o. That one, ìyẹn òun ṣe religion o. Kò ṣe
Brainwash ni.
Bàbá Bàbá, wọn ti back doctrine sí wa lórí wípé kíní yìí bí ó ṣe flow lólè ẹni tí wọ́n yọ kúrò, we need an Islamic teacher
Yes, kò ṣe religion.
Solution Our religious leaders must be seriously censored.
who is going to bring it out.
No, I even disagree. Gbogbo ẹ̀ wà ní abẹ́ òfin wa. Kí ló dé tí òfin ò gbé àwọn tó sọ ọmọ kan lọ pa wọn náà?
Òfin náà ni ó censor religious leaders.
Òfin Nàìjíríà sọ wípé murder nìyẹn. It's not even manslaughter because intentionally ni wọ́n lọ pa, wọ́n ṣe mistake pa.
But
So gbogbo wọn lọ rẹ kíjọba pa.
Excuse wọn ló sà ní pé blasphemy ni to the prophet.
That is it, that is it.
Blasphemy ni pé.
You still don't get it.
That is
That is terrorism. Okay, so fi Nàìjíríà allow terrorism ni.
Ìdí Amẹ́ríkà
Nìyẹn. Òfin tí wọ́n ní Sokoto ló fàyè gbà.
ní Sokoto Ní Kano.
Indoctrination àwọn tó wà ń bẹ̀ ló fàyè gbà.
Ẹ máa gbọ́.
Gbogbo àwọn tó wà ń bẹ̀, wọ́n ti brainwash wọn.
Fine, indoctrination àbófin.
That is it. No.
We have, as you get it.
Yes.
Nigerian constitution, terrorism nìyẹn.
Bàbá,
Àwọn tó wà nígbẹ̀nu òfin, kí ló dé táwọn yẹn lọ scot free?
Bẹ́ẹ̀ ni, mo gbà.
Ok, tẹ́yìn bá wá jẹ́ Christian bẹ́ẹ̀ yẹn tí wọ́n pa àwọn èèyàn yín, tẹ́ tó pa èèyàn yín dẹ̀ lọ scot free, tó sì jẹ́ pé ẹni tó wà ní the helms of affairs Muslim ni, Muslim ló dẹ̀ pa Christian, tẹ́ni ẹ̀ dẹ̀ tó ń rìn tí yan, how would you feel?
Kò sí, wọ́n ti gba kádàrá wọn ni. Kò sí tí wọ́n ṣe.
Ṣé yẹn ò ní jẹ́ pé tí sọ, ṣé kò ní jẹ́ pé against Christianity ni?
Bàbá. Ìtò ṣẹlẹ̀ tí wọ́n tàbí náà ní pàtì lọ́dọ̀ nìyẹn, nǹkan tí ń ṣẹlẹ̀ gangan nìyẹn tàbí láwọn ń bọ̀. That is exactly what is happening.
That means àwọn tó ń terrorize wa.
Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ bọ̀.
Gọ́ọ̀mẹ̀ntì wa ní
Gọ́ọ̀mẹ̀ntì wa, that is what I'm saying.
Ọba àgbò.
Yọ̀dà fún ìdínú tó ṣe pé ọ̀nkú tí wọ́n láwọn travel níjọ́ 4 òní bí ìgbìyànjú kan rè sí ẹni. Because they have made up their mind.
Ọba àgùn. In Kano now, wọ́n ní police fún Hisbah police. Now wọ́n sì declare àwọn òfin kọ̀ọ̀kan tẹ́ pé àwọn police yẹn, not normal police wa o.
ISWAP ọtí ISAP àbí nǹkan ní IS something.
The way and manner bí wọ́n ṣe ń conduct ara wọn.
Hisbah, Hisbah.
Hisbah police. Hisbah, but they are supporting and they are promoting Sharia something.
Okay, that is, they are the police níbẹ̀ ní Sharia.
Now. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé wọn dìde, àwọn kan jìjì níbu àwọn non-Muslim níbẹ̀ yẹn, jìnnìgìdì bò wọ́n pé mo lọ̀rọ̀ ń lọ yìí. Àwọn iléeṣẹ́ kan bẹ̀rẹ̀ sí ń sá kíjokíjo kiri. Wọ́n wá dà pé tó bá rí bí eléyìí, àwọn iléeṣẹ́ yẹn, kí wọ́n palẹ̀ wọn mọ́, kí wọ́n mọ̀ send tax wọn síbẹ̀ mọ́ nígbà tí wọ́n ti declare ọ̀dà wọn forbidden. Now àwọn non-Muslim tọwọ́ tẹ̀, àwọn Hisbah police subject wọn, NBA ọ̀hún, they communicate Yeah, tó wà nínú àwọn north yẹn, they communicate to NBA Ìbàdàn pé àwọn yóò subject wọn to due process of the law, and the governor of the state tó ń fi state tó fi ń support Hisbah police, ó ní bóun ṣe ṣètò òun nìyẹn.
Nigerian Bar Association. So that is Sharia.
Ṣé òfin ọ̀dọ́ rẹ̀ ju ti Nàìjíríà lọ?
Ó jùlọ o.
Bàbá, ó jùlọ.
Olúbọ̀ òṣìṣẹ́.
Ìtò dúró, ìtò fi jùlọ ni ó jùlọ o.
Ó ṣe kí ni?
Ó ti ṣe, ó ti ṣe gbé o.
Ẹni tó pa wọn ti pa.
Bàbá, ẹ máa gbọ́, ìtò fi jùlọ ni ẹ fẹ́ ọtí, ẹ fẹ́ àwọn nǹkan kan. Wọ́n dẹ̀ sọ pé àwọn nǹkan yìí ẹ̀ léta is a stated law ni, ó dẹ̀ ti wà bẹ́ẹ̀, is a written law pé àfẹ́rù àwọn nǹkan báyìí kẹ́ mọ́.
Hisbah police.
Ẹ máa gbọ́, ẹ dẹ̀ lọ ta Hisbah dẹ̀ lọ bẹ̀, wọ́n dẹ̀ fọ́.
Wọ́n fọ́ra
Ẹ máa gbọ́ now, ẹ máa gbọ́ nǹkan yìí. I am a Muslim. Èmi ti gbà pé àwọn nǹkan yìí wọ́n fẹ́ kàtà. Ẹni wá jẹ́ Christian, bóyá Catholic ní lọ, bóyá ọ̀dọ̀ wa lọ sí lọ.
Bóyá Anglican ní.
Òun wá ń ta bí ẹ mú ta nǹkan kan bẹ̀, which is against it lọ́dọ̀ tiẹ̀ ń believe pé I'm from Kano, I'm a bona fide indigene of this place, I have every right in the constitution to sell whatever I want to sell, but they are telling me pé mi ìlè tẹ̀ ó fi hàn pé Sharia is operating, therefore I have to be under Sharia. Whether you are Christian or Muslim, you don't have to sell it. That is it. We are living in a dichotomized Nigeria.
Yeah, ó ṣe Ó àbí?
From the law. Ìdákọ̀.
No.
Ẹ ṣe.
I beg to disagree.
Good, oya.
Sharia òun kọ́ làwọn operate ní àwọn car park lọ́yọ̀ State.
No, at all.
Àwọn car park wa lọ́yọ̀ State, wọn gbọ́dọ̀ ta kọ́ ọ̀mẹ́.
Bàbá, wọn ta dìsìn, ṣé kájọ lọ wóró?
No, òfin state wa ni.
State.
Ṣe àwọn tó ṣe wọ́n ṣe tó wọ́n, can you imagine, wọ́n ti ṣe tó takòfin. Òfin ló sọ pé ní àwọn parks wa, garages wa, wọ́n gbọ́dọ̀ ta kọ́ wọn bẹ́ẹ̀. Even in the Western world, èèwọ̀ ni fún ẹ láti mutí tó bá wọn mọ́tò. Tó bá ṣe alcohol test, àbí? Tó bá ṣe alcohol test, tó bá wà positive, ó ti dáràn.
Bàbá.
Now, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ìyẹn lè jẹ́ òfin ìlú wọn kó wà under normal state rule, under normal constitution.
No, sir.
Tó jẹ́ pé- ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, tó jẹ́ pé House of Assembly ló máa gbé kalẹ̀.
Wọ́n ti lọ, wọ́n ti sọ̀rọ̀. By law lẹ́sàn.
Ẹ máa by law.
Irọ́, kò yẹ kọ́.
But tí ò bá ti jẹ́ by law.
kì í ṣe Even tó bá jẹ́ by law, ẹ máa gbọ́, even tó bá jẹ́ by law, wọ́n sì ní undertone Sharia nínú. Màá dẹ̀ fún example. In Canada, a Muslim sister ó wọ hijab, ó wá wọnú supermarket. They now told the person pé, "Please come here. If you want to go, you are not going to use hijab." Ẹ wọ́n sọ pé, "No, in our country, àwa máa ń wọ̀ bẹ́ẹ̀." The woman now told her ipe, "Please, this is not your country, this is Canada."
Thank you.
Ẹ máa gbọ́ sà, ó ní this is a Christian country. Ẹ mú lọ́wọ́ bó ṣe sọnù. Oh my goodness, uncle yìí ti fẹ́ lé wa lọ.
Ẹ tí ó sì ṣe.
Uncle yìí ti fẹ́ lé wa lọ. Ìbàdàn lélẹ́yìí o. Wàláhì, Ìbàdàn ni wọ́n o. Tóbi continue kọ́ nìyẹn ni. Wàláhì, tóbi continue torí story yẹn lọ.
Ẹ̀ka ní the Sharia law is supreme over Nigeria constitution in here in core north.
Ah, ẹ ti rí.
Ikú ẹ gbọ́dọ̀ tá ẹ bá lẹ́yìn ní Roman Catholic, ẹ wọ́n ń tẹmu tí wọ́n ti ní ẹ mọ́ tẹmu lọ́dà sàrí àwọn ọlọ́wọ́ gé orí Àwọn gé orí
Ní superior. Wọ́n gé dànù.
Òun náà fi àwọn kan wà Kánò nísìn táwọn sì máa pa fún blasphemy law.
Ní Kánò báyìí.
Oh, that's why Taraba, Benue, Plateau.
Wọ́n làwọn ò sí bẹ̀ mọ́.
Wọ́n ṣe Sharia, but Sharia will include blasphemy and criminal law.
Àwọn yọ kúrò.
Wọn kò sínú ẹ̀. Ọ nígbà tó fẹ́ ṣe lọ́yọ̀ State tó fi ní conflict kìnnìkan náà fẹ́ ṣe kìnnìkan kankan, because you cannot include criminal and blasphemy law. Tó bá include blasphemy law, ṣé gbogbo àwọn ilé ọtí tẹ́tí kan tí àwọn kákàlẹ́ mọ̀bìnrin yìnbọn fún wọn ni, and they will hide under the guise of the blasphemy law.
Ẹ mọ tá a lè ṣe.
Wọ́n náà fulfil righteousness.
Bàbá, tóbi continue ní kíní ìbàjẹ́ story yìí ń dùn gan àti ìlè parí ẹ̀.
And if the bottom line is the government must do the needful, Wipe out ISWAP, wipe out ISIS, then.
Government. Wọ́n lè ṣe é.
Farabalẹ̀.
Ẹ̀yin kan ẹ wọ́n jẹ́ sọ ẹ kàn tí ó rí ẹ kàn gbé jáde, this is your wọ́n lè ṣe é.
Farabalẹ̀, They must Farabalẹ̀ jẹ́ sọ. They must get all the sponsors regardless of who you are.
Ọ̀ owó ti ṣe.
Ní wọ́n ti fẹ́ ṣe.
Kọ́ lọ sí Saudi, kọ́ lọ wo kí ló tẹ́ fi lé Gumi, kọ́ lọ bèrè lọ́wọ́ UAE.
Kí gbogbo àwọn tí wọ́n ń pààyàn Nàìjíríà, kíjọba fi sùn wọn.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Bólẹ̀ níbo ni wọ́n.
Lẹ́yìn number three, gbogbo àwọn Fúlàní herdsmen tẹ́tí gbalẹ̀ ńlẹ̀ sẹ́gbọ́n kán padà bí wọ́n ti wá, ẹgbẹ́lẹ̀ àwọn tó líle fún wọn, justice yẹn o.
Ìyẹn lè irọ́, ìyẹn lè I should be able to operate in any part of the nation.
Àti Tẹ́lọ̀ fún mi sẹ́yẹ ẹ̀sùn village. No, you are not supposed to kill people to operate.
Èyí sọ pé mo pààyàn ẹ̀dùn, mo sọ mo ní.
Why should you kill people to operate?
But I No, but you should allow me to operate anywhere I find myself, except that in tó
What do you mean? Kò lè operate ní ilé mi àbí kó wá dáná sun lẹ́mi kó gbà.
Mi Ẹ máa gbọ́ mi lè ẹ máa gbọ́ mi ní ṣe yẹn.
Can't go to and defecate. Kò
Ọmọ Nàìjíríà kọ́ làwọn náà ní sẹ́yìn jẹ màálù bí.
Dandan ni wọ́n fi ń jẹ mọ̀lú.
Oh, that is Do you want to stop my business because of what?
Ẹ má jẹ
So your business should take away my life.
But take my, yeah.
Mi ò yìnbọn.
Ọ̀rọ̀ business làwọn ṣe nísìn. Kílẹ̀tà gbé lọ sí àárín express kára fẹ́ máa ṣe program.
Torí trailer ni, torí trailer.